Bro.
Listen, please. I'm a streamer. I'm big. I know. But please, let's do something. I've suffered because of I
Rudy, made it. Hold on. Ah,
You good?
Hold on, I'm about to post on my Instagram.
Yo, get the door shut on the other side. Close the door on the other side.
The post on Instagram.
Listen, brother.
Bro.
Listen, please. I'm a streamer. I'm big.
Ṣe rí Yorùbá tó ní ìrínisí nìṣeni lọ́jọ́, wọn ò parọ́. Wọ́n ní bá bá ṣe rìn la ṣe máa kó ni. Àkọ́kọ́, kí Peller kókó bá sàdání, kódà tó kó fẹ́ kó sójà dání, tí wọ́n bá jẹjú ẹ̀, wọ́n á jẹjú ẹ̀ because wọn ò fi ń fight pé àkọ́kọ́ nìyẹn. Níbi tí yẹn wọ́n lè sọ pé sáwọn pè ní so kán fẹ́ jẹjú ẹ̀ bẹ́ẹ̀ yẹn, though wọn ò padà fẹ́ fún ní ọ̀wọ́ ẹ̀, but wọn ò fẹ́ tún wùwà ìkà tán wù yẹn because wọ́n ti plan work yẹn fún, wọ́n ti ta iṣẹ́ before kó tó débẹ̀. So ó túmọ̀ sí pé n tí wọ́n ṣe fún Peller yẹn, wọ́n mọ̀ ṣe fún ni, but tó wáyé pé òun náà rìn bó ṣe yẹ kó rìn, ó yẹ ó ṣeé ṣe kí irú àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní situation yẹn ò ní ṣẹlẹ̀ báyẹn. Àkọ́kọ́ nìyẹn. Ṣé ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ ni. Ó mì wípé ọmọ yẹn ní àwọn ọ̀tá kan. Ok, báwo ni Jarvis ti wà? Báwo ló ṣe dé àárín wọn? Báwo ló ṣe débẹ̀? Báwo ni ẹ rí i pé ibi tí yẹn jọ wà, àwọn èèyàn pọ̀ ńbẹ̀? So àwọn kan ni wọ́n ṣiṣẹ́ Jarvis tó fi débẹ̀. So àwọn tán ṣiṣẹ́ Jarvis yẹn wà tí wọn ò lè ṣiṣẹ́ Peller náà. So ó túmọ̀ sí pé wọ́n mọ̀ ṣe ìkà fún Peller ni, but òun náà ó ní láti máa mọ wà very careful, kó dẹ̀ máa mọ bó ṣe máa how to package, báwo ló ṣe ń package ara rẹ̀, ọ̀nà tó náà tó ń gbà package ara rẹ̀, ó kù díẹ̀ káàtó. Torí ìwọ tó lówó lọ́wọ́, o lè guide ara rẹ̀ débẹ̀ yẹn, tó jẹ́ pé wọ́n gan fẹ́ sọ̀kalẹ̀ ní mọ́tò gan wà pé ta nìyẹn, because àwọn bouncer àbáwọn security tó bá tẹ̀lé gan gidigidi tí wọ́n á dàbọ̀lẹ̀ gan, wọ́n gan mọ̀ pé, as in, ISO gan mọ̀ wípé ẹnìkan ló fẹ́ bọ́lẹ̀ yẹn. But the way bóun náà ṣe lọ síbẹ̀ tó tún wá sọ wípé "You don't know me, I'm a bigger kìnìún kan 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 yẹn." So ìwọ kọ́ ni wàá ṣàlàyé bó ṣe jẹ́ because wọ́n mọ̀ ẹ́ tó ní kò rìnrìn dáadáa. So bàbá wa kan wà ní Ọ̀yọ́, Ifábùkọ́lá Ifáglory, Àtàndá olórí àbọ̀là nílùú Ọ̀yọ́. Bàbá yìí, Ọlọ́run fún wọn sí púpọ̀. Bóyá ẹ fẹ́ bọrí, ẹ fẹ́ bọfá, iṣẹ́ yín ò lọ dáadáa, àmúbọ̀ ọkọ, àmúbọ̀ aya, gbogbo tí ọ̀rọ̀ yín tí ò fẹ́ yí yín, ẹ kàn sí wọn. Wọ́n wà ní ìlú Péjú wa Sábó nílùú Ọ̀yọ́ Aláàfin.
Àṣeyẹ lalákọ̀ máa ń ṣe pọ̀ ire, ẹ bá ṣàṣe lágbára Ọlọ́wọ́ bá o, lágbára Ọlọ́wọ́ bá. Ifábùkọ́lá, Ifá mi gbèrè bàbá mi kẹpẹ́.
Bẹ́ẹ̀ ni o, Elédùmarè fi àṣẹ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣe wí àtẹ̀gbò, ṣùgbọ́n ó ní àwọn ẹ̀dá kan tẹ́lẹ̀dùn àfihàn wípé kí wọ́n máa fi tú, kí wọ́n sì máa fi ṣiṣẹ́ ìwòsàn. Àdúpẹ́ o, Elédùmarè ó ṣeun, ẹ̀dá tó ń da ibú náà mú òjú apá lọ. Babaláwo Ifá Bùkọ́lá Ifá Glory, Àtàndá olórí àbọ̀là ní Èdùmarè ń lò lọ́wọ́lọ́wọ́ láti kojú gbogbo àìsàn àti ìdí ayé gbogbo tó ń da ọmọ ènìyàn láàmú.
Ará, ẹ bá mi ká lọ o sọ́dọ̀ Àtàndá olórí àbọ̀là, gbèsòrò débẹ̀ dandan yóò dẹ̀rọ̀ o, gbogbo ayé ló ń lọ síbẹ̀ o.
Irú ìṣòro àìsàn wo ni tiẹ̀? Àìníṣẹ́ gidi lọ́wọ́, ìpọ́njú, ìkórìíra, promise and fail, ìjákulẹ̀ lẹ́nu iṣẹ́, kí èèyàn ṣiṣẹ́ ṣiṣẹ́ kó má lákòjọ. Ogun ni. Àìrọ́mọbí, àìrọ́kọ tàbí aya rere fẹ́, oyún ìjó tàbí oúnjẹ ojú oorun. Báwo ra rẹ̀ ràn? Tètè ojú kó jàǹkárí wọ̀. Ìdènà ni. Ẹnìkan kò lágbára o, àyàfi ọba Èdùmàrè tó ní káwọn ẹ̀dá kan máa fi ewé àtẹ̀gùn ṣèwòsàn tó sì rí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n ti dá láyọ̀. Babaláwo Ifá Bùkọ́lá Ifá Glory, Àtàndá olórí àbọ̀là, ẹ ṣé o. Ẹlẹ́dùmarè tó ń tú àṣírí gbogbo ogun fún yín ò ní padà. Ẹ̀yin náà kàn sí wọn. Gbogbo ẹni tí ayé rò pé kò lè rí ọ̀nà àṣeyọrí mọ́. Bóyá ẹ̀yin sì fẹ́ bọ́rí tàbí ẹ fẹ́ bá Ifá ní gbólóhùn, ẹ tún lè ta Ifá lọ́dọ̀ wọn. Ẹ kàn sí wọn nílùú Ọ̀yọ́ Aláàfin. Bus stop tẹ́ ẹ bá ti dé, kí ẹ sọ fún ọlọ́kadà wípé ọ̀dọ̀ bàbá Ifá Bùkọ́lá Ifá Glory, Àtàndá olórí àbọ̀là lẹ́ ń lọ. Wọ́n wà ní ìlú Péjú 1, Sábò, Ọ̀yọ́ Aláàfin. Telephone 0803834.
48630 tàbí 07052888104. Ọ̀kànrànkàn yìí ná ìfà gbáyé lọ ìrí òkè gbogbo wa.
Nínú òní di o, yọ yẹ wa o, kò ní yẹ ẹ lẹ̀ fún wa. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.